Ṣe àánú láyé mi, bàbá.
SB Studio Boss.
Answer my prayer. Me want your wonder. Tí famous be the girls dem, yeah. As I dey hustle and I dey pray, make bàbá rẹ̀ tún bá mi ṣe. Kiri bá ti ṣe, káráyé má fọ̀rọ̀ mi kò ṣe. 'Cause I don try, I don hustle. Pé kí n dé níyàn láyé. Daddy, mommy solve plenty puzzles just to see me through the way. Mo dẹ̀ ti bọ́ lọ́rùn dòwò pọ̀, ó ní kí poverty bá tiẹ̀ lọ. Mo dẹ̀ ti bọ́lúwa dòwò pọ̀, àìríjẹ̀rí mu stay in my life no more. You better change your ways, ẹ̀dá kan ò láròpin. You better watch your space, ẹ̀dá kan ò láròpin. Yeah.